Ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè, ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sásò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
For that island are black. Navy blue shirt. Jẹ́ kán mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Ọ̀gá ti wà confused. The love is too much. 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 Jẹ́ kán mọ̀. Jẹ́ kán mọ̀. Let's go.
Jẹ́ kán mọ̀, jẹ́rù bà wọ́n, dàyà fò wọ́n, kó gìrìgìrì bò wọ́n.
Káì, ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òní, níbi tẹ́ tí wọ́n Ọmọlúkà, Ọmọlúkà yín rèé tí ó pè méjì. Ọlọ́run ọba ní jẹ́mi ni, ṣùgbọ́n Ọmọlúkà tẹ́ fẹ́ràn, tẹ́ ẹ̀ ń dúró tì í gbogbo ìgbà, òun náà rèé o. Mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Èmi ọmọ òkúrókòró lógun sá, ọmọ tìpa kèrèkèrè lọ́ọ̀tẹ̀ mọ́lẹ̀, ọmọ ojúlógun kàjùbà kàkejì, ọmọ arógun máa sá, ọmọ arógun máa ṣojú o, ọmọ olókè méje takọtabo, ọmọ ọlọ́kà fòkúta rigidi bógun jà. Ọmọ lùkà ṣe méjì o, gbogbo àkókò ṣe mẹ́ta o. Ìmọ̀ náà sẹ́ni náà ká ọ̀gá rìbọn méje o. Wọ́n kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá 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 pátápátá. Màá tún kíra mi títí màá tún dé ọ̀dọ̀ ìyá mi pé mi ọmọ ògìdán ògùn mọ́gàrà ayaranjẹ bí olóko. Kì í ṣe tẹnu táwa bá mẹ́lò tá a ṣe bẹ́ẹ̀ ni pé àgbọ̀n kankan kan mẹ́lò ni yíyọ gínigíní ọlọ́gìnní tójó kọ́ ẹnu ní sá fún, ẹnu ní sá fún. Ẹja fi ẹlẹ́jọ́ ẹkúlé lẹ́ẹ̀kan sí ẹ̀yin tèmi, a fẹ́ sọ̀rọ̀. Yes, kí n dẹ̀ tó wọnú kúnkúndùn tí mo fẹ́ sọ lọ, ẹ jẹ́ sáré deliver message fún yín. Ọmọdé yẹn mọ́ rán mi níṣẹ́ sí yín o pẹ̀lú bàbá Akíntóyè, bàbá wa Professor Banji Akíntóyè àtolóyè Sunday Ìgbòho ṣá. Wọ́n rán mi níṣẹ́ kékeré kan sí yín. Mò ń bọ̀ wá jẹ́ lẹ́kùnrẹ́rẹ́ ọ̀bọ̀. Mo fẹ́ kọ́kọ́ hint yín ni kí n jẹ́ fún yín ní tíntínní náà, tòró ti ní nǹkan mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, mi ì dẹ̀ fẹ́ yà kúrò ń bẹ́ẹ̀. Ọmọdé yẹn mọ́ ní kí n kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Bàbá Professor Banji Akíntóyè wọ́n ní kí n kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Iṣẹ́ kan làwọn méjèèjì wá dẹ̀ fi rán mi, ọ̀tọ̀ọ̀tọ̀ làwa méjèèjì sì ti sọ̀rọ̀. Bàbá ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé bó ti wù kó rí, bó bá kù sánmọ̀ kan lójú ọ̀run, ó ní kí n sọ fún yín pé Yorùbá Nation máa dúró. Ó ní bó bá kù sánmọ̀ kan kó kùràwọ̀ kan, ó ní orílẹ̀-èdè Yorùbá máa dá dúró. Ó ní kẹ́ ẹ má bọ́kàn jẹ́, ó ní kẹ́ ẹ má bara jẹ́, ó ní kẹ́ ẹ gbàgbọ́. Ó lẹ́ni tẹ́gùn bá ń lé, ó ní kó rọ́jú, torí bó ṣe ń rárá ayé bẹ́ẹ̀ ló rárá ọ̀run. Bàbá ló ní kí n sọ bẹ́ẹ̀ fún yín pé ẹ dúró gbọ́ngbọ́n, ẹ má fòyà, ẹ má ṣojo. Yorùbá orílẹ̀-èdè tiwa, ó ní kí n sọ fún yín pé tíntínní ló kù tá a máa dá dúró. Kì í ṣe dídá dúró ẹlẹ́nu lásán tá a kàn sọ pé a máa ti gbòmìnira, kì í ṣerú ẹ̀. Á dá dúró, gbogbo àgbáyé á mọ̀ pa dúró, á lówó tiwa tá a sì máa ná. Kò ní sí ọlọ́pàá Nàìjíríà lórílẹ̀-èdè wa mọ́, kò ní sí sójà Nàìjíríà lórílẹ̀-èdè wa mọ́. Gbogbo ọmọ wa tó jẹ́ sójà tó wà Nàìjíríà, wọ́n á yí aṣọ wọn padà, wọ́n á di sójà ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọmọ wa tó wà lọ́lọ́pàá Nàìjíríà, wọ́n á yí aṣọ wọn padà, wọ́n á máa lo aṣọ ọlọ́pàá tilẹ̀ Yorùbá. Wọ́n á máa àwọn tó ní owó náírà, wọ́n á yí padà, á di owó tiwa tá a fẹ́ máa ná rúbà. Wọ́n ní ká sọ fún yín, kì í ṣe wípé a gba orílẹ̀-èdè wa lẹ́nu lásán. Wọ́n ní sọ fún pé iṣẹ́ ń lọ, ìgbésẹ̀ ń tẹ̀síwájú, ẹ má bọkàn jẹ́. Wọ́n ní kí n tẹ́ ní láti ṣe ni pé ẹ rọra máa tẹ̀ ẹ́, kó máa lọ jẹ́, kó máa lọ jẹ́, kó máa ṣe kí ni, kó rọra máa lọ, kẹ́ ẹ má dẹ̀ dákẹ́ àdúrà. Wọ́n tẹ̀ mọ́ mi létí dáadáa, wọ́n ní àdúrà ó ṣe kókó, ṣe pàtàkì, ẹ gba àdúrà. Gbogbo àwọn ọ̀tá, gbogbo àwọn tó sọ pé àní rọ́nà lọ, gbogbo àwọn tó sọ pé kò síbi tá a máa yà sí, kọ́lọ́n kó ṣe kí ni, kó dojú wọn dé, kó kọjú wọn sínú ìkòkò gbígbóná. Kọ́lọ́n kó fojú wọn, kó kìbọ inú ìkòkò gbígbóná, àìrójú àìráyè kó bá wọn nílé lóko níbikíbi tán bá wà. Àdúrà olódodo ó ń ṣiṣẹ́ agbára. Ẹ má dákẹ́ àdúrà, àdúrà sì ń gbà, mo gbàgbọ́. Àfẹni tó bá fi iyèméjì tàbáwọn oní àgàbàgebè, àwọn ló lè gbàdúrà kan mọ́ rè sí àdúrà. Àdúrà ń gbà, bàbá ní kẹ́ ẹ gbà á. Iṣẹ́ bàbá ni mo jẹ́ fún yẹn, bàbá wa Professor Banji Akíntóyè. Mo wá fẹ́ kọjá sórí iṣẹ́ tó lóye ọmọdé yẹn mọ́rán wa. Olóyè ní kí n kí yín. Ó ní bó bá kù tíntínní kọ́mọ olóore jì sí kòtò onímọ̀nàmọ́ná ojú ọ̀run, ó láṣiṣẹ́ mọ́lẹ̀, á ṣiṣẹ́ mọ́lẹ̀. Ó ní kí n sọ fún gbogbo yín pátápátá yìí pé ẹ má bọkàn jẹ́ o, Yorùbá Nation máa dúró o. Ó wá sọ ọ̀rọ̀ kan wípé kí n sọ fún gbogbo yín, ó ní ẹ má jà. Ọmọlúkà, Ẹ má bára yín jà. Kódà àwọn tí wọ́n lọ, ẹ má bá wọn jà. Ìkan náà, nǹkan náà làwọn àjọ ń lé. Ó ní sọ fún yín pé ẹ má jà, ẹ má bára yín jà mọ́, ká ṣera wa lóṣooṣù ọwọ́. Olóyè ní bẹ̀ yín pé ẹ ṣera yín lóṣooṣù ọwọ́. Ó ní ìgbà kẹ ó ní àgbájọwọ́ olóhùn la fi ń sọ̀yà. Ó lájèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ó ní bí ọká bá ń wọ́ lọ níwájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí sèbé tó ń tẹ̀lé, òjò lábàbà wọn ń wọ́ rúru bọ̀ lẹ́yìn. Ó ní kò sọ́dẹ tó jẹ́ gbéná wojú wọn. Àìrìnpọ̀ ìní dọmọ ejò yá. Ó ní kẹ́ ẹ dákun, ó ní kẹ́ ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan kí n tá a fẹ́ gbà kó lè tètè tó wa lọ́wọ́, toró ti tó wa lọ́wọ́ tán. Yorùbá ò kì í ṣe alágàbàgebè. Yorùbá lè burú, a lè ṣe, ṣùgbọ́n Yorùbá yìí ṣe alágàbàgebè. A ní pọ́njẹ̀bẹ̀ lákìsà fún yín. Olóyè ní sọ fún yín pé òun ò ní wá pa irọ́ fún yín. Bó bá ṣe rí ló ṣe máa rí. Ńjọ́ tá a bá máa sọ pé orílẹ̀-èdè wa ti ṣe tán o, gbogbo yín pátá lẹ máa rí pẹ̀lú ojú yín pé ó ti ṣe tán lóòótọ́. A ní parọ́ fún yín pàtí gborílẹ̀-èdè kọ́lọ́pàá Nàìjíríà dẹ̀ máa arrest wa, kí DSS Nàìjíríà dẹ̀ máa arrest wa, kí sọ́jà Nàìjíríà máa yìnbọn sí wa. Kò ní ṣeé ṣe. Táwa bá ti declare orílẹ̀-èdè wa, gbogbo Nàìjíríà army wọ́n kúrò ńlẹ̀ wa ní. So olóyè ní ká sọ bẹ́ẹ̀ fún yín, ẹ má bára yín jà, ẹ ṣera yín lóṣooṣù ọwọ́, ẹ ṣera yín ní òṣùṣù ọwọ́. Gbogbo àwọn tínú ń bí wọn ní ẹ fọwọ́ wọnú, ẹ má bínú mọ́, ẹ má bínú mọ́, ẹ calm, torí pé kí ni nǹkan tó bá dàrú náà ló máa ń tò. Á àbọ̀rọ̀ là ń sọ mọ́ nílùú àbí adénú rẹ̀ yóò do díndín ní. Èyí tí mo sọ yẹn, ẹ jẹ́ kó yé yín. Kí wá kúrò lórí ẹ, jẹ́ kí fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi kan. Akíkanjú ni, olóríire ọmọ Yorùbá ni, akùn ẹkùn ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà. A rí i lọ́kùnrin kò jọni lójú. Ẹ a rí i lọ́kùnrin kò jọni lójú. Ọkùnrin kan bí ẹgbẹ̀rún èèyàn. Small body, big engine. Ẹ gbọ́, small body, big engine. Brother mi, àdúrà lèmi fẹ́ gbà fún yín. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ máa náwó sí, ẹ sì máa ọwọ́ yóò máa tó. Ẹ wá ní jábọ́, ẹ ní rẹ̀yìn. Ọlá àwọn tí wọ́n tọ́lá nínú tẹ́ ẹ ṣe nínú Yorùbá Nation, ẹ ní jábọ́. Tòkunbọ̀ Sóǹdé tí gbogbo èèyàn pè ní Sami Japan, ẹ ní jábọ́, ẹ ní pòfo. Ó ti tàn, ò ní tán láéláé. Ó ti gòkè, ò ní jábọ́ láéláé. Lọ́lá àwọn tó jẹ nínú oúnjẹ yín àtàwọn tí ò tiẹ̀ mọ̀ yín rí, kẹ́kàn déédéé ránṣẹ́ sí tẹ́ dánú wọn dùn títí lọ́jọ́ alẹ́ wọn. Ah, Sami Japan, ìṣẹ̀dá wọn máa tì ẹ́ lẹ́yìn, a máa gbé ẹ ga, a máa gbé ẹ sókè, wàá máa lù, á máa dún, wàá máa pè, á máa jẹ́, wàá máa sá, á máa dún, á máa dáhùn. Ò ní ṣàṣetì. Ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá á tì ẹ́ lẹ́yìn. Oore olóore ọmọ Yorùbá ni ẹ́. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ o. Àṣẹ́gun, gbogbo ọmọ Yorùbá ló gbàdúrà fún ẹ. Iṣẹ́ tí wọ́n ṣe nínú ìrìn àjò Yorùbá Nation, o kì í ṣe ẹni àrífín fẹ́ anybody, o kì í ṣe ẹni yẹpẹrẹ fẹ́ anybody, o kì í ṣe èèyàn rédèrèdè, o ń ṣe ẹni tẹ́nìkan fi ń wọ́lẹ̀ níwájú èmi gan. Ẹnikẹ́ni ò lè fi ẹ́ wọ́lẹ̀ torí mo mọ ipa tó kó. Sami Japan, èèyàn ni ẹ́. Jẹ́ fi bẹ̀lẹ̀ kí wàá kọjá sórí ìdí tí mo ṣe wá gidi lénìí. Ẹ kú lélẹ́ẹ̀kan sí i, làkàrà lé ẹ̀rì wàhálà kéré ọ̀nà torí ọ̀bẹ ní ibẹ̀sùn àtẹlẹsẹ̀ abẹ̀nà mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ẹja kan lu agbami ètò Yorùbá bò ní bí ò bá nídìí obìnrin ìjẹkúmólú. Ìdí tí mo ṣe jáde, tẹ́ bá wo topic mi, mo sọ àwọn Fúlàní ń wọ ilẹ̀ Yorùbá massively ju bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́lẹ̀ ṣe mo pa sọ fún yín pé wọ́n ń wọlé. Now, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin governors, ẹ̀yin lèmi fẹ́ bá sọ̀rọ̀ tí mo dẹ̀ máa fún àwọn èèyàn wa náà láàyè káwọn náà dá sí i. Ṣé mo pé mo sọ̀rọ̀ fún yín lórí tax reform?
Mo sọ̀rọ̀ fún yín pé ìran Yorùbá ń jẹ ìyà. Mo sọ fún yín pé ìrẹ́jẹ tí wọ́n fi ń rẹ́ ọmọ Yorùbá jẹ pé ó pọ̀ lápọ̀jù, but majority yín ẹ̀ understand, torí n tó yé yín òjú bẹ́ẹ̀ ṣe máa mu ìgò bíà kan, kẹ́ ẹ rí ògidìgà, kẹ́ ẹ dájẹ́, kẹ́ ẹ rí apẹtẹsí, kẹ́ ẹ mú, kẹ́ ẹ rí bó lágbára tàbí nà kanlẹ̀ tàbí tẹ̀ kanlẹ̀. Ìyẹn nìkan lẹ́mọ̀, kò sí tẹ́ mọ̀ jù yẹn lọ. But wọ́n tó bá jọ́ lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, kí ló dé tẹ́ ẹ̀ pín program yìí? Ẹ bá mi pín, ojú òní tì yín. Adékúnlé Rahman, God bless you. Ẹ bá mi ṣí ẹ. Ìwọ tó bá jẹ́ ọlọ́pọlọ pípé, tọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́, wàá understand ìdí táwa fi ń tẹnu mọ́ pé ẹ̀tọ́ Yorùbá ni pé kó jáde kúrò ní Nàìjíríà. Wọ́n ń pín owó l'Àbújá. Àwọn Haúsá sọ fún yín, wọ́n láwọn làwọn pọ̀ jù. So therefore, ẹni títí ẹ ibi tí èrò bá pọ̀ sí jù ni kó gba owó jù, ṣùgbọ́n ibi tó bá powó wọlé jù ni kó gbà less. Mi ní tàn yín fún ìwọ tó wò mí for the first time. Tó ń bá sọ̀rọ̀ population census, wọ́n á sọ fún yín pé àwọn làwọn pọ̀ jù yín lọ. Táwa fúnra wa mọ̀ pé ògbóǹtarìgì irọ́ ló wà nídìí ẹ̀. Ṣé lórí desert wọn rẹpẹtẹ yẹn òun ni wọ́n ti pọ̀ jù wá lọ? Wọ́n á ṣe census, wọ́n á sọ fún yín wípé Kánò pọ̀ ju Èkó lọ. Wọ́n á ṣe census, wọ́n á sọ fún yín wípé Kẹ́bì pé ó pọ̀ ju Ìbàdàn, ó pọ̀ ju Ọ̀yọ́ State. Census tí wọ́n ti ń ṣe, wọ́n ṣe ní ọdún kan, inú bí àwọn èèyàn, wọn wọ́gi lé census yẹn pé kò ní jọ. I think that was 1963 census. Wọ́n ní kò ní jọ because ó hàn, it is obvious that èrú òjòrò ó kún inú nǹkan tí wọ́n ṣe yìí. The same thing wọ́n reply ní two thousand and I think 2006, nígbà tí wọ́n ṣe census last láyé Ọbásanjọ́. Wọ́n ṣe census, wọ́n sọ wípé Kánò pọ̀ ju Èkó lọ, níbi tó jẹ́ wípé ní ojoojúmọ́ ayé ni wọ́n ń kóra wọn ní kẹ̀tíkẹ̀tí, tí wọ́n ń wọ ilẹ̀ Yorùbá, tí wọ́n ń wọ Èkó, tí wọ́n ń wọ Ìbàdàn, tí wọ́n ń wọ Abẹ́òkúta, tí wọ́n ń wọ Òṣogbo, tí wọ́n ń wọ Adó, tí wọ́n ń wọ Àkúrẹ́ lójoojúmọ́ ayé. Tá a bá sì wí sọ́tún, tá a bá sọ sósì, wọ́n láwọn pọ̀ jù yín lọ. Ọ̀pọ̀ pé wọ́n sọ pé àwọn pọ̀ jù yín lọ. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, ẹ bá mi pín ètò yìí. Wọ́n ń gba owó tó pọ̀ ju ti yín lọ. Kẹ́ bá wo bí tírẹ́jẹ yẹn pọ̀ sí, tí ò dẹ̀ lè ṣe é túnṣe, torí kan tó ti wọ́ láti bẹ̀rẹ̀ ni mò ń sọ, mò ń tún sọ. Tinubu ò lè rí tó, kì í ṣe pé solution ẹ̀ ní kóníkálukú ṣe tiẹ̀. Láìsí bẹ́ẹ̀, àtàrà wa jẹ ni, tàbí ká da ojú ẹ̀rú ká fún pọ̀. Ẹni bá ṣe é gbébọn lé lórí kan, gbébọn lé lórí. Bó jẹ́ àwọn lórí pa lára wa kan pa ọ̀sá kan ní pè mí ni, àwa náà ká pa wọ́n dáadáa. Kò sí tó burú mbẹ̀. Oníkálukú agbélé ẹ̀, seniority àwà wàá mọ̀ pé lágbájá ju ẹ, látàmẹ̀dú ju ẹ. Bí ní bá kẹrin kan máa ń tẹ̀ fún kan ni. Wọ́n claim pé àwọn pọ̀ jù wá torí a mọ̀ pé àwa pọ̀ jù wọ́n lọ, ṣùgbọ́n wọ́n fi census, wọ́n fi ń tàn wá. Ẹ rí i pé tó bá ti fẹ́ ṣe census yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní manipulate ẹ̀ lóríṣiríṣi. Èèyàn kan ṣoṣo, wọ́n á kà á lẹ́ẹ̀márùn. Èèyàn kan, wọ́n á kà á lẹ́ẹ̀márùn, ẹ̀mẹ́wàá. Mo ti rí ẹni tó sọ fún mi lára àwọn mọ́là yẹn, tó sọ fún mi pé ibi tóun ti ṣe census nígbà tó ń ṣe ti 2006, ó lẹ́ẹ̀mẹ́wàá ni wọ́n ka òun. Ó sọ fún mi tí òun ṣe kó fi pàtàn. Ẹ̀mẹ́wàá. Ó bá ti dé bí anáwọ́ síta, wọ́n á kà á, á tún lọ bí wọ́n á tún kà á, á tún lọ sọ, wọ́n á tún kà á. Ṣe bẹ́ẹ̀ rí fídíò ẹ̀? Wọ́n ní kán forúkọ sílẹ̀ láti dìbò níbí. Wọ́n ní tó o bá pé 18 years, o ò lè dìbò. Ọmọ ọdún 9 forúkọ lẹ̀ lọ́dọ̀ tiwọn, ó dẹ̀ ń gba káàdì dìbò. Tá a bá dẹ̀ máa wí, wọ́n náà dìbò 2 million níbì kan, wọ́n dìbò 3 million ní state kan, níbi tó ọmọ ọdún 9, 9 years, 10 years, níbi tó ti ń tẹ ìbò. Níbí dẹ̀ rèé, tá a bá rọ ọmọ tó jẹ́ pé station ló sì tiẹ̀ o, irú ọmọ tó ń pè ní Skelebe nílé ní ọ̀dọ̀ Oríyọmí Hamzat, bọ̀bọ̀ yẹn, tẹ bá wo orí ilé díẹ̀, á ti wọ 20 something years old. Tí ò bá ti ní wọ 25, kékeré lákù. Irú ọmọ yẹn kó wá lọ bí tán ti fẹ́ dìbò, wọ́n á lé dànù. Ọmọ Yorùbá, wọ́n á ní lọ́jọ́ kó ọmọ kékeré ni ò tí ì lè dìbò. Ní tí wọ́n sọ fún nìyẹn. Station ló dẹ̀ sí tiẹ̀ o. Ẹni tó ti yẹ kó gbéyàwó, at least mọ́gàjì Skelebe kéré tá ti ní tó yàwó bíi mẹ́ta sínú ilé. So wọ́n lé. That is Yorùbá for you.
Bá rẹ́ lómi, àwọn ló wú ni, ó tún tóbi o, ìyẹn tún tóbi. Yorùbá níṣe ló wú, kò tí ì tó dìbò, wọn á lè dànù. Lọ́dọ̀ tí wọn, ọmọ ọdún 9, wọn á wá register ẹ̀, á dìbò. Tó bá dẹ̀ máa wí, wọn láwọn dìbò jù wá lọ. Àwa la àfẹ́ gbogbo wọn yẹn, àwa là ń fòótọ́ ń gbénú Nàìjíríà. Wọ́n manipulate census yẹn débi wípé wọ́n á ṣe, wọ́n á parọ́ fún wa, wọ́n láwọn pọ̀ jù wá, wọ́n dẹ̀ ń gba owó jù wá lọ. Àwa la dẹ̀ ń pa owó wọlé. Ńgbà ẹ bá pa 80% wọlé, at the end of the day, tẹ́ ẹ gba 30% lọlé, àwọn tó gba 10%, tó pa 10% wọlé, táwọn ń gba 60, 70% lọ. Irú ìrẹ́jẹ wo ló tó yẹn? Bí ìgbà tó jẹ́ ìyẹn ò tí ì tó rárá, èyí tó wá jẹ́ nǹkan tó tún wá bani lọ́kàn jẹ́ ni wípé ìtorí pé wọ́n sọ pé wọ́n pọ̀ náà ṣe fún wọn lówó yẹn o. Torí pé wọ́n sọ pé wọ́n pọ̀ dáadáa náà ṣe ń gbé almost 60 to 70% lára owó táwa pa, náà ṣe ń gbélé wọn lọ́wọ́ pé kán gbà kán máa ná. Wọ́n á tún fi ojoojúmọ́, according to the research tí mo ṣe, ẹ listen, kẹ́ gbọ́ mi sí, from the north ní year 2020, ọdún tí wàhálà corona ṣẹlẹ̀, àwọn tí wọ́n wọ ilẹ̀ Yorùbá wá, gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tó wà nílẹ̀ Yorùbá, approximately 650,000 migrants ni wọ́n wá láti north àti north plus ilẹ̀ Ìgbò ni wọ́n wọlé Yorùbá wá. The same thing táwọn yẹn ń ṣe náà làwọn ọmọ Ìgbò ń ṣe o, kì í ṣe pé àwọn nìkan ló ń ṣe. 650,000 ní year 2020. Research làwa ṣe débẹ̀, ó láwọn tá a lọ bá. Mi ò lè máa dárúkọ torí ẹni ẹlẹ́ni, mi ò lè gbéṣẹ́ sí wàhálà. I can't put his work or his job at stake. Oore ló ṣe fún mi tó fi fún mi láwọn analysis yẹn. Year 2020, nígbà tí wàhálà corona ṣẹlẹ̀, pẹ̀lú bí wàhálà yẹn ṣe tó, wọ́n fi mọ́tò Dangote, wọ́n fi kó wọn wọlé. About 650 ni wọ́n migrate tí wọ́n wọlé Yorùbá. Mi sọ pé 650 person o, 650,000 of them. Wọ́n bá dẹ̀ máa sọ̀rọ̀ fún yín, wọn láwọn pọ̀ jù yín lọ. Wọ́n gbowó, owó tí wọ́n gbà, àwọn wo ni wọ́n ná fún? Tí àwọn ọmọ wọn lóríṣiríṣi, àwọn àlùmọ́jìrì, àwọn tí ò ní value, àwọn tí ò sí tí wọ́n wúlò fún, wọ́n á dẹ̀ migrate, wọ́n wọlé Yorùbá wá bá yín. Owó tó yẹ kẹ́yìn ná fún àwọn ọmọ yín sí ìlú, àwọn tó bá yín jàǹfààní ẹ̀, wọ́n wọlé Yorùbá. Nígbà tó máa di 2021, it is on records that about 890, yes, 890,000 ni wọ́n migrate tí wọ́n wọlé Yorùbá on daily basis. Olóye tó wọlé. Ẹ tẹ́ bá fẹ́ já irọ́ Ọmọlúkà, tẹ́ fẹ́ já, ẹ lọ kẹkàn jòkó, kẹ ẹ jòkó sójú títì níbi tí àwọn main road tó wà, ẹ lọ wo bí àwọn èèyàn ṣe ń wọ ilẹ̀ Yorùbá wá, bọ́n ṣe migrate tán wọlé. Ẹlòmíì ò lébi kò lára, á kàn gbéra ẹ̀ sínú mọ́tò, á wọ Èkó, á sọ abẹ́ bíríìjì títí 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 títí. At the end of the day, àtàrí àforí mùmùmùmù, àríbíjáwọ̀, àwọ̀ Abẹ́òkúta, àwọ̀ bí àwọ̀ tọ̀hún. 890,000 people migrated to Yorùbá land in the year 2021. Ìgbà yẹn làwa ti ń pariwo, "Hey, kí ló ṣẹlẹ̀? Hey, kí ló ń ṣẹlẹ̀? Wàhálà ń bọ̀, Yorùbá fẹ́ dúró." Ìgbà yẹn àti bẹ̀rẹ̀ sí ní pariwo as far back as 2020, but kò tí ì lágbára dáadáa. Nígbà tó di 2021, ó bá ó ń le. Òun ló jẹ́ kó, if not, wọ́n bá lé ní 1 million tí ì bá wọ Yorùbá ní year 2021. Àwọn dẹ̀ sọ fún pé àwọn pọ̀ jù yín o. Mò ń challenge yín ni, ọmọ Yorùbá mélòó ló gbéra tó lọ ń gbé north láàrin ọdún 2020 sí ọdún 2021? Ẹ calculate, ẹ bá máa wò ó, mo lè bet ẹ pẹ̀lú yín, ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n lè má tó 1,000 tákàndéédé gbéra tá ló fẹ́ lọ máa gbé north. I don't even think it is possible. Kò ṣeé ṣe, torí bẹ́ẹ̀ ò ṣeé gbé mọ́. Àwọn ọmọ Yorùbá tó ti lọ tipẹ́tipẹ́, àwọn ló takú tí wọ́n wà lọ́hùn tí wọn ò lè wálé, àwọn ló wà ń bẹ̀. But ní àsìkò tá a wà yìí, lásìkò wàhálà yìí tán pààyàn ní àwọn káwọn ọmọ Yorùbá kan dẹ̀ gbéra ní north lòún fẹ́ lọ máa gbé, mi ò lérò ipò ṣe é ṣe ṣá kó wà. You can testify to it, ẹ̀yin tẹ́ ń wò mí. Taiwo Kíkẹ́ Fásánmi, God will bless you. Please help me share this program. God will bless you. Ẹ pín. Imagine year 2021, 890, as if that is not enough.
Nígbà tó máa di year 2022, 2022, gbogbo àsìkò yìí àwa ti jáde àti bẹ̀rẹ̀ sí ní pariwo pé àwọn people yìí ń wọlé, ẹ jẹ́ gbé ẹgbẹ́ ìgbésẹ̀. Ẹ̀yìn èèyàn wa, gbogbo wọn ní kálukú pẹnu mọ́. Bàbá wa Tinubu ó rí gbogbo òtítọ́ yẹn, ó pẹnu mọ́ torí pé daddy wa fẹ́ ṣe president, kò sọ̀rọ̀. Ó sojú ẹ̀, ó fojú ẹ̀ rí. Nígbà tó di 2022, it is on record that about 1.6 million people migrated to Yoruba land. Ẹ rí wọn, wọ́n á tò wọ́n sínú mọ́tò Dangote, wọ́n á tò wọ́n sínú tírélà, wọ́n á tò wọ́n mọ́tò mọ́tò, wọ́n á tò wọ́n mọ́ ewúrẹ́, wọ́n wà nínú J5, àwọn mọ́tò J5 ńláńlá, wọ́n á tò wọ́n dà sínú ẹ̀, wọ́n á kó wọn wá. Wọ́n bá ti ń dé ìlú kankan náà ń já wọn bọ́, wọ́n á máa já wọn díẹ̀ díẹ̀ díẹ̀. Ojoojúmọ́ ayé náà dẹ̀ wọlé tí ò ń ṣe mọ́tò kan. About 1.6, ìyẹn ti worst, 1.6 ó wà níbí ni wọ́n rọ́ wọlé ní year 2022. Imagine what that kind of insult. Ẹ ń gbowó jù wá, owó tẹ́ ń gbà ẹ nítorí pé ẹ pọ̀, àwọn èèyàn yín tẹ́ ẹ mójútó wọ́n dẹ̀ mójoojúmọ́ wọ́n ń rọ́wọ́ ilẹ̀ Yorùbá. Àtàwọn tó jẹ́ pé tán bá ti ń rù wọ́n bọ̀, inú igbó náà ń lọ náà lọ ń dà wọ́n sí. Àtàwọn tó jẹ́ pé ẹsẹ̀ wọn náà fi rìn wọ inú igbó òun, wọn láwọn da ẹran. Àtàwọn tí mọ́tò gbé wá lóríṣiríṣi ọ̀nà, wọ́n dẹ̀ ń wọ ilẹ̀ Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Kò dẹ̀ sí gbogbo àwọn tó ń wọlé Yorùbá yìí tí gbogbo wa ò mọ̀. They don't mean good to Yorùbá people. They are only here because they believe pé ilẹ̀ Yorùbá, bàbá ńlá bàbá bàbá àwọn ti sọ ipá wọn ló ní. Bàbá àwọn Ottoman Dan Fodio ó ti sọ fún wọn pé àwọn ló nílẹ̀. For that reason, àwọn fẹ́ sa gbogbo ipá wọn, wọ́n fẹ́ sa gbogbo ipá yẹn láti rí pé àwọn gba ilẹ̀ Yorùbá yẹn by fire by force. Nígbà tó máa di 2023, ó wà níbí, 2023, reduction wà díẹ̀ lọ́dún yẹn because 2022, 1.6 ni wọ́n sọ pé ó wọlé. 2023, according to what I have here, ó reduce, about 1,100,000 ló migrate wọlé. Ọdún tó fẹ́ ṣe election, I want to believe ó lè jẹ́ because of that election ni wọn ò ṣe ráyè wá dáadáa. 1.1 million ló migrate wọlé. Mind you, kì í ṣàwọn nìkan o, including àwọn ọmọ Ìgbò ni o. Báwọn ọmọ Ìgbò ṣe ń wọlé làwọn náà ń wọlé o. Ẹ dẹ̀ ń gba allocation yín o, ẹ̀ ń ná sọ́hún, ẹ̀ ń ti àwọn ọmọ tiyín sọ́dọ̀ tiwa. Allocation táwa gbà tó tún kéré jọjọ sí tiyín, ká tún máa bá yín fi tọ́jú wọn. Mo sọ fún mo ní ìrẹ́jẹ tó wà nù Nàìjíríà ò lè lópin. Tinubu ò lè pa náà, kò lè stop ẹ̀. Kò sí magic tó lè ṣe tó lè fi stop ẹ̀. Kò possible. 1.1 million ní 2023, àti ìmọye mílíọ̀nù tó jẹ́ ní 2024, torí wọn ò tí ì fún mi l'estimate ẹ̀. Wọ́n ló dìgbà tọdún bá parí kan tó lè sọ. But according to bó ṣe ń sọ, over 2 million náà ti ní record sílẹ̀ tó ń wọlé. Ó ní bọ́n ṣe calculate, ó ní bọ́n ṣe mọ̀. Over 2 million ló wọlé Yorùbá yìí nínú ọdún yìí nìkan. Kí ló dé, ẹ̀yin ọmọ Yorùbá? Àwọn tó ń wọlé yìí, gbogbo wa la mọ̀, wọn ò nípinnu rere fún wa. Mo ń challenge, mo ń béèrè lọ́wọ́ yín, kí ni contribution tí gbogbo wọn wá ń ṣe nílẹ̀ Yorùbá? Kí náà contribute sí economy wa? Ọ̀nà wo náà ń gbà fi contribute sí our own economy? Mo fẹ́ mọ̀, mo ń challenge yín ni o, toró lè má yé mi. Ẹ̀yẹn láyé mi kó yé mi dáadáa. Làáhàn mi ní bàtà ké ló tún fẹ́ ẹ láyé mi bí jẹ̀díjẹ̀dí bó ṣe ń láyé ìdí. I want to know because eléyìí tó dé tó gbé báàgì bàtà tó ń so bàtà, ṣóun ló san tax? Àbẹ́lẹ́yìí tó ń gbẹ́ kànga, ṣóun ló san tax? Eléyìí tó ń gé èékánná kiri, ṣóun ló ń san tax ní? Àbẹ́lẹ́yìí tó ń gbọ̀kadà lójọ́kadà ló fi ń ṣiṣẹ́?
Ṣé òun ló ń san tax? Mo ń challenge yín ní ọ̀nà wo náà fi ń contribute to the economy? Wọ́n kàn wọlé Yorùbá, wọ́n ń dára tó wù wọ́n, wọ́n sọra wọn dọba. Tó o bá gbé ọ̀kadà wọn, wàhálà bá ẹ. It is this is this is out of, mo ti sọ̀rọ̀ yìí fún yín rí lọ́jọ́ tí mo lọ sáàfin kábíyèsí Akran of Badagry. Kára ó lé bàbá. Mo mọ̀ pé bàbá ò tí ì lọ torí bàbá ti dàgbà. Akran of Badagry, ìjọ tí mo lọ sáàfin kábíyèsí, nígbà tá a dóríta Badagry, mi ò mọ palace. Mo wá ń wọ̀kadà tá a gbé mi dé palace. Ìyìn sì fẹ́ kí Fúlàní ó gbé mi, ìfẹ́ káwùsá ó gbé mi. Mo pọ̀kadà kínní, ó di Fúlàní. Mo pè kejì, ó di Fúlàní. Apè kẹta, ó di Fúlàní. Apè kẹrin, ó di Fúlàní. Mo fẹ́ pè tó ọ̀kadà àtó ìgbà tí mo fẹ́ dórí bíi 13 sí 14, 15 ni mo ṣe rí ọmọ Yorùbá tí mo béèrè pé ṣó o mọ ààfin kábíyèsí? Ó lóun mọ̀ bẹ́ẹ̀. Ó yá, dìṣó ká máa tẹ̀lé ẹ láṣẹ lọ. Gbogbo 90% ọlọ́kadà tó wà ní Badagry ń bẹ, Ìgbò, Haúsá àti Fúlàní ni wọ́n. Ọjọ́ tí mo lọ ṣe ìpàdé ní Ìkòròdú, tá a lọ ṣe ìpàdé ní Ìkòròdú nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, nígbà tá a débẹ̀, tí mo ń lọ síbi tán ti fẹ́ ṣèpàdé, bàbá mi Evangelist Akíngbùlùgbé, wọ́n á máa wò mí báyìí, wọ́n á testify sí ní tí mò ń sọ. Ó ṣàlàyé fún mi pé ẹ máa bọ̀ níbi báyìí báyìí ó, wọ́n pé bẹ́ẹ̀ bóyá ẹlẹ́pẹ̀, ó ní ká máa bọ̀. Nígbà tí mo débẹ̀, yín ò mọ ibi tán pè lẹ́lẹ́pẹ̀, mi ìgbé bẹ̀ rí. Mo wá ní ẹni bá béèrè ọ̀nà kì í ṣìnà, jẹ́ ká gbọ́kadà tá gbé wa débẹ̀. Mo pọ̀ lọ́kadà kínní, Fúlàní; ìkejì, Fúlàní; ìkẹta, Fúlàní; ìkẹrin, Fúlàní; ìkarùn, Haúsá; ìkẹfà, Fúlàjẹ Fúlàní. Wọ́n tọra wọn apèpèpèpèpè. Mo ṣàtàkù èmi, mo lágídí burúkú. Mo ní tí mi ìbá ti rí ọ̀kadà Yorùbá tí mo gbọ́ Yorùbá lẹ́nu ẹ̀ bí eléyìí, mi ì ní gbọ́kadà kò ní. Mo yarí kan until tá a fẹ́ pè tó 11, 12 ká tó rọmọ Yorùbá tó lead wa lọ sẹ́lẹ̀pẹ̀ mi tá ti ṣe pàdé. Mélòó ni a fẹ́ máa ròyìn? Mélòó la fẹ́ sọ? Gbogbo ilẹ̀ Yorùbá pátápátápátá, lákùrẹ́ tí mò ń gbé ẹ débẹ̀, tẹ́ ẹ bá kó ọ̀kadà 10 jọ, mẹ́sàn-án nínú wọn ọmọ Haúsá àti Fúlàní ni. Ẹ lọ Sádó, ẹ lọ Òṣogbo, ẹ lọ Abẹ́òkúta, ẹ lọ kákàkiri, ẹ sọ fún mi nílùú tí yín yàtọ̀ sáwọn ìlú tí wọn ò lórúkọ rẹpẹtẹ wọn yẹn lẹ́lẹ́ mọ́ rí wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn ìlú tó jẹ́ ìlú ńlá nílẹ̀ Yorùbá, wọ́n ti gbàkóso bẹ́ẹ̀, wọ́n ti take over. Ẹ máa rí wọn, wọ́n máa tò kiri. Níbi tó tún ṣe dé, wọ́n á tún wá kó ṣaka mi mọ̀ tán máa ń gbé kiri. Wọ́n láwọn ń ṣa kíní, àwọn ń ṣa irin nílẹ̀, wọ́n ṣagbá, wọ́n ṣàwo. Mo rántí ọdún kan tí mò ń kọjá lọ tí mo rí tán mú kan sílẹ̀ tán bẹ̀ sí nílùú, ó ti já window, ó ti wọlé. Mo dẹ̀ ń sọ ilé fún yín, mo ní ẹ̀ mọ̀ nípa àwọn people wọ̀nyí, wọ́n ń fi mú fílẹ̀ ní ibi tẹ́ ẹ̀ mọ̀. Ìwọ tó o jọ́mọ Yorùbá, ibi tó o mọ̀ wọ́n mọ̀. Amen. Thank you jàre, daddy mi tó gbàdúrà fún mi yẹn. Adesius, God bless you. Thank you for the prayer. Níbi tí wọ́n tó jọ́mọ Yorùbá tó o mọ̀, àwọn mọ̀. Tó o bá ti pọ̀ ọ̀kadà wọn bí eléyìí, ọ̀kadà wọn dẹ̀ máa ń cheap lóòótọ́. Àwa dẹ̀ rèé nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀kú là ń wá, ọ̀pọ̀kú ti pa wá kúlẹ̀ Yorùbá. Wọ́n á ti pè tó bá ti gbé ẹ ìmí ìwọ̀n ọmọ ọ̀kadà ń wà ó wà á ta sórí àwọn ṣó mọ Ìsìnìgbò, á lóun ò mọ ibi tó ń pè ní Ìsìnìgbò, á ní ṣèwọ́ mọ bẹ̀, á ní nìṣó, á ní we go ask. Oh God, we go ask. Ìmí ò tún gbọ́ Yorùbá, kò gbóyìnbó, kò gbọ́ kankan, á ní go, you say ask. Wà wá ta sórí ọ̀kadà, inú àdùn. Kò mọ ibi tó ń pè ní Ìsìnìgbò. Ìgbà tí wọ́n ti sọ yẹn, ó fẹ́ dọ́gbọ́n jẹ́ kó o lead òun lọ bẹ̀ ni, kó òun tún lọ fi mọ bẹ̀ sílẹ̀. Á gbé ẹ dé Ìsìnìgbò yẹn, á rin gbogbo inú bẹ̀ pátápátá, á ṣẹ̀ tún padà síta. Ó ti mọ̀. Next time tán bá tún pé Ìsìnìgbò yá, ó ń bọ̀ ńbẹ̀. Ìjọ tí wàhálà bá ṣẹlẹ̀, á sọ fún ẹ pé òun mọ ibi tán pè ní Ìsìnìgbò, á mọ bí bẹ́ẹ̀ ṣe rí, bóyá ibi tí wọ́n ti lágbára ni, bóyá ibi tí wàhálà wà dáadáa ni, bóyá ibi tí tọ́ọ̀gì wà ni, bóyá ibi tó ti mọ gbàgbẹ̀rẹ́. Á ti fún wọn lọ́wọ́ sílẹ̀ pé bó ṣe ibi bẹ́ẹ̀ ṣe rí rèé o. Á sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà, ẹ sún àsùnpìyẹ, ẹ sàsùnpara, ẹni ká gbẹnu lọ, ẹni ká gbẹnu sọ̀hún. Á sọ fún yín. Ṣé rí, mo fẹ́ sọ̀rọ̀ on a neutral ground now. Mo fẹ́ sọ eléyìí on a neutral ground. Gbàgbé pé mo jọ́ ọmọ Yorùbá.
Tí ogun bá bẹ́ sílẹ̀ lénìí láàrin ìran Yorùbá àtàwọn Fúlàní, mo fi gbogbo ohun tí mo ní búra fún yín, kí Yorùbá tó lè get ara wọn, wọn á ti pa rátiràti dànù nínú yín. Reality lẹ gbọ́, torí ẹ ti sun àsùnpìyè. Wọ́n á pa, wọ́n á pa. Ẹ ti sùn àsùnpìyè, ẹ̀yin ọmọ Yorùbá, torí àwọn people yìí ti wọlé sí yín lára. Bẹ́ẹ̀ bá bó bá ṣẹlẹ̀ láàrin ìlú, tẹ́ ẹ sá wọnú igbó, inú igbó yẹn náà ti máa pa yín wá sí ìlú padà, torí tẹ́ bá dénú igbó yẹn, ẹ bá wọn bẹ̀, wọ́n wà bẹ̀ ní pẹ̀lú ìbọn. Ọmọ wa tí wọ́n ṣá lórí nìkan bí oṣù bíi mẹ́rin márùn sẹ́yìn, tí wọ́n ṣá orí ẹ̀, tẹ́ ẹ rí fídíò ẹ̀ tí mo sọ fún yín ibi tí wọ́n ti ṣá. Àlọ́ bá àwọn ọlọ́pàá, ọlọ́pàá láwọn ò lè lọ bẹ́ẹ̀ o. Wọ́n láwọn ò sàn yìí pé káwọn fẹ́ wá kú. Iṣẹ́ ọlọ́pàá làwọn wá sàn, àwọn ò ń ṣe sójà, àwọn ò sàn ìpá wọn fẹ́ kú. Ọlọ́pàá láwọn ò lè lọ, torí ọlọ́pàá fojú ẹ̀rí tí wọ́n kó dání sínú igbó yẹn. Ọlọ́pàá yarí pé àwọn lè wọ bẹ̀. Ẹ sọ pé mi Ọmọlúkà ni mo sọ bẹ́ẹ̀. Màá mú yín dé police station tọ́lọ́pàá yẹn ti sọ pé àwọn ò ní lè lọ. Màá mú yín débẹ̀. I will confirm it to you. Kí IG pè mí, màá mú dé station yẹn, màá dẹ̀ prove ẹ̀ fún pé wọ́n sọ. Kẹ́ ẹ lè mọ̀ ní o. That is to tell you the level táwọn ti fi stand by ara wọn. A dẹ̀ sọ fún ọmọ Yorùbá nígbà tá lábọrùn tí ò tí ì dẹ̀wù, a sọ fún yín ìgbà ẹ̀yin àgbààgbà, ẹ má wòran kínní yìí, ó máa lẹ́yìn. Ẹni ká gbẹnu sọ̀hún. Mo ń sọ fún yín, mò ń tún sọ, Tinubu jẹ́yàn tó strong ni, wọn bá ti pa Tinubu dànù. Òótọ́ ni mo sọ fún yín, torí gbèsè tí Tinubu gbé lórí tax reform yẹn, bí ìgbà tó fẹ́ ṣẹ́gi mọ́ wọn lẹ́yìn ni. Àwọn dẹ̀ rèé, ẹ rí pé rate tí wọ́n fi unite, tí wọ́n fi ń bá Tinubu fà á nínú house báyìí, wọ́n pọ̀ jù wá lọ. Nínú house wọ́n jù wá lọ. Àwọn ní 19 state, àwa ní 17 nísàlẹ̀ ń bí. Yorùbá fúnra ara ẹ̀ pérépéré, àwa ní state mẹ́fà. Gbogbo àwọn tó wà ní north, gbogbo wọn ló fárígá, gbogbo wọn pátá, gbogbo senators wọn ló yarí pé kò jọ pé eléyìí àwọn ò ní bọwọ́ lù. Òun lẹ̀ ṣe tí gbẹ́ni tì nípa ẹ̀ pé ó fẹ́ fìyà jẹ wọn ni. Àwọn làwọn pọ̀ jù, àwọn làwọn máa gbowó tó pọ̀ jù. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń powó tó pọ̀ jù níbí, wọ́n lẹ́ẹ̀ pọ̀ tó, ẹ̀yin ni kẹ́ ẹ gbowó tí ò tó, ẹ̀yin lẹ̀ ń powó wọlé. 80% of registered vehicles in Nigeria was registered in Yorùbá land. Ẹ̀yin lẹ̀ ń powó wọlé, gbogbo wọn ló dẹ̀ ń sanwó tán san tax. 80%, 85% of registered companies in Nigeria is registered in Yorùbá land. Ẹ̀yin lẹ̀ ń powó wọlé, ẹ̀yin lẹ̀ ń san tax. Hòtẹ́ẹ̀lì ní o, manufacturing company, ìgbà àwọ, ilẹ̀ Yorùbá ló gbogbo ẹ̀ pín sí. Ẹ̀yin lẹ̀ ń powó wọlé, ẹ̀yin lẹ̀ ń san tax. The highest number of university and private schools, ilẹ̀ Yorùbá ló wà. It is on record, kì í ṣe mi mo sọ. Mi ì fi sọ àsọdùn, mi kàn ṣàròsọ, gbogbo yín lẹ mọ̀. Highest number of universities, private universities, secondary schools, both private and public, primary school, both private and public. The highest, about almost 70% in the whole country, ilẹ̀ Yorùbá ló wà. School mélòó làwọn ní lọ́hùn? Ṣe bá lùmọ́njìrì làwọn ń ṣe kiri? Ṣebí bára làwọn ń ṣe kiri? Ṣe bá lùmọ́njìrì làwọn ń ṣe? Ẹ̀yin lẹ̀ ń kàwé. Gbogbo private school wọ̀nyí náà san tax. Wọn ò bí ẹ̀dá kó lóò ní private kó tiẹ̀ tó lè ṣí school, wàá kọ́kọ́ lówó tí wàá san tí wàá fi kọ́kọ́ gba license kó tó lè ṣí school. What are you talking? Ẹ̀yin tẹ́ ń powó wọn lẹ́yìn kẹ́ máa oní kékeré ní kẹ́yìn máa gbà, àwọn pọ̀ ní tiwọn, ẹ máa fáwọn lówó ńlá. Sẹ́yìn fúnra yín rí pé ìrẹ́jẹ yẹn kò sí bẹ́ẹ̀ ṣe lè correct ẹ̀. The only correction inú ẹ̀ ni pé ẹ pín kóníkálukú ṣe tiẹ̀. Kò ní sí pé tí jẹ́rọ́ bá powó, kó ní kó máa kó bọ̀ wá fún Sàká. Tí Sàká bá powó, wọn ò ní kó kó wá fún Àgbáyẹwá. Bá Àgbáyẹwá bá powó tiẹ̀, wọ́n ní kó dáná, kó má kó lọ fún Mr. Akínbọ̀bọ́lá, kóníkálukú náà tiẹ̀. Bí dánmọ̀lú bá dẹ̀ powó tiẹ̀, kóhun gan dáná. Ìbá àwù kó pa trillion dollar, wọ́n ní kó dáná. Bí Mr. Chukwumeridi àbí Chukwunko Chukwu ọ̀nà ọ̀run kó bá pa tiẹ̀, wọ́n ní kó dáná, kó má kó wá fún wa. Káwa náà pa tiwa, ká má kó lọ fẹ́ anybody, ká dáná. Ìyẹn nìkan ni solution tá a sọ fún yín. Láìsí bẹ́ẹ̀, ẹ̀ tara yín jẹ ni. Now, kí n tó wá round up, This is my message for you, Yorùbá governors. Bẹ̀rẹ̀ láti Èkìtì State, Oyèbánjí, tó fi wọ Ondo State, Governor Lucky Ayédatiwa, tó fi lọ sí Ọ̀ṣun State, Mr Jackson Adeleke, tó fi wọ Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé, Ogun State, Dàpọ̀ Abíọ́dún, àti Èkó respectively, Sanwó-Olú. Mo ní message fún yín. A mọ̀ pé ẹ fìgbà kankan láàánú mẹ̀kúnnù lọ́kàn. Yín táwa mọ̀ ni ẹnu wa dẹ̀ gbà láti sọ anywhere, ṣùgbọ́n wọ Ọlọ́run tó gbé yín sípò ni. Èmi ò dẹ̀ kí n bá yàn án dùn, èmi ò bá yàn án dùn. Tó bá wo orí, orí ló kọ́ pé you will be the governor of your state and you are the governor. Ọlọ́run rí mi lẹ̀, kò sọ mí di governor náà, ó mọ ohun tó rí. Ọlọ́run rí daddy mi lẹ̀, kò fi ṣe president, ó mọ ohun tó rí. Kì í ṣe pé mo yọ olórí burúkú, kì í sì ṣe pé bàbá mi yọ olórí burúkú. Ọlọ́run mọ bó ṣe pín nǹkan ẹ̀, bó ṣe ṣètò ẹ̀. You are the governor of a certain state in Yorùbá land. Àwọn rate táwọn èèyàn fi ń wọlé, tó bá délẹ̀, ó ṣeé ṣe ẹ̀ ní jẹ́ governor mọ́ nígbà tí wàhálà yìí bá máa délẹ̀, but you must be able láti jáde kó ẹ sọ̀rọ̀ yìí pé ẹ àwa náà gbìyànjú, àwa náà sa ipá tiwa. Ta ló ń pè? Kẹ́ ẹ lè sọ pé ẹ sa ipá tiyín, ẹ̀yin náà ṣèwọ̀n tẹ́ ẹ lè ṣe. Tí ẹ bá ti gbé ìgbésẹ̀ yẹn, ẹ̀yin fúnra yín ò ṣeéfù o. Ẹ wojú dáadáa, ẹ wò mí, kẹ́ tún mi wò. Ẹ wò mí, ẹ tún mi wò. Ẹ̀yin governors, ẹ̀yin àgbààgbà, ọ̀rọ̀ tí yóò tiẹ̀ jọ mí lójúmọ́. Ẹ̀yin àgbà giriwowo, ẹ̀yin àgbà elépè tó jẹ́ pé alẹ́ yín ò ní dáa. Ẹ̀yin àgbà wọ̀nyí, ìwà tẹ́ ń wù yí ọmọ dáa. Ẹ̀yin àgbà òfò, àgbà ìkà, ìyà ń jọmọdé, ń jàgbà, wọ́n ń pa ìran Yorùbá, àwọn àjèjì ń wọlé Yorùbá, wọ́n ń gba ilẹ̀ Yorùbá lójú ayé yín. Ẹ pera yín lágbà níbi tẹ́ ẹ fọ́dún dé. Ẹ̀yin àgbà, ẹ̀yin àgbà ìkà, ẹ̀yin àgbà rádaràda, ẹ̀yin ẹni bí ayé àtọ̀run tí ò ní yẹ, alẹ́ yín ò ní sunwọ̀n. Ẹ̀yin ní kàn change orúkọ Nàìjíríà, orúkọ ní kàn change. Ẹ ronú pé ó yẹ kí Yorùbá jáde, ẹni kan kun ẹfun, kan kun ilé lẹ́sùn fún yín, ilé tó fẹ́ wó, ẹni kan fọ̀dà kún. Ẹ ráyé yín, ọpọlọ yín ti dorí kodò. Ẹ̀yin bàbá ìkà, ẹ̀yin ìkà, ìkà, ìkà àgbàlagbà tí ò ní, tí alẹ́ yín ò ní da, ẹ yàgbẹ́ síra, ẹ tọ̀ síra, ẹ jẹ̀gbẹ́ ara yín, ẹ ṣẹ̀sín látàyé títí dọ̀run ni. Àdàbí, àdàbí, àdàbí gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ bá ti kópa nínú ẹ̀ nìkan lẹ fi escape. Torí ẹ̀yin náà ni, ẹ̀yin láàbì, iṣẹ́ ọwọ́ yín ni ẹ ní mú jẹ. Gbogbo yín lẹ máa jìyà ẹ, ẹ jẹ̀gbẹ́ ara yín. Wọ́n á so ẹsẹ̀ yín sókè tẹ́ ẹ̀ ní lè mí, tẹ́ ẹ fọ oxygen mí, ẹ wá tún ní rówó rọ oxygen. Ọmọ yín á kọ̀ yín lẹ̀, ẹ ṣẹ̀sín ayérayé, ẹ yàgbẹ́ bora, ìgbẹ́ gbígbóná ẹ máa yà farararararara, kò ní sẹ́ni tó máa wá bá yín kó. Who is this? So èmi á máa sọ ti tèmi, mi nìkan jẹ ẹ̀yin àti mọ̀ pé ẹ̀yin àgbà kò sí kankan lọ́wọ́ yín tẹ́ fẹ́ ṣe, kò sí èyí tẹ́ ti fẹ́ rówó, òun lẹ̀ ń lé kiri. Wọ́n ṣe máa gbówó lé yín lọ́wọ́, òun lẹ̀ ń wá owó tó máa pa yín, owó tẹ́ máa gbà, tẹ́ máa kú dànù, tẹ́ máa ṣòfò, tẹ́ ẹ̀ ní rí ná, ẹ̀ ní rí ná, ọmọ yín ò ní ná. Kódà ẹ̀yin fúnra ara yín, ẹ̀yin fúnra ara yín, ẹ̀ tún sunkún lórí àwọn ọmọ yín. Àdàbí táwọn ọmọ Yorùbá mi ò bá sunkún lórí ọmọ wọn nítorí àìṣedédé yín, nítorí àìdúródédé yín. Ọmọ Yorùbá ń sunkún lórí ọmọ wọn. Ẹni tọ́mọ ẹ̀ ń ṣiṣẹ́ tí ò ríṣẹ́ ṣe, tó lọ yunifásitì tó dé tí ò ríṣẹ́, eléyìí tí Fúlàní ṣápa lójú títì, àbẹ́yìí tí Fúlàní ṣádànù nínú igbó. Èmi dẹ́ni tó ṣoko tó sáfi oko lẹ̀ tí ò lè ṣoko mọ́, Torí Fúlàní àdàbí àdá fún gbogbo yín. Gbogbo yín lẹ́dẹ̀ jẹ́yọ̀ tẹ́ ẹ mú omi ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ tẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ wá ní kò ní bí yín, ẹ ní kò ní gbóná mọ́ yín lára. Yóò gbóná mọ́ yín lára ni, yóò gbóná sódì ni. Ẹ ní escape ẹ. Ẹ̀yin ìka ènìyàn tẹ́ pera yín lágbàgbà ilẹ̀ Yorùbá, ẹ máa wòran kù díẹ̀. Béèyàn bá so oògùn, bí ó bá fi dára lé rẹ̀ wò, ọmọ ìyá rẹ̀ ò ní bẹ̀rù rẹ̀. A máa dán nǹkan wò lára yín, ẹ̀yin àgbààgbà ìka wọ̀nyí. Ẹ tí ì rí kankan, kì í ṣoògùn. Ẹ máa fi nọ́mbà síta ń sì tẹ́ máa pè sí ẹni tó lóun fẹ́ bá wa sọ̀rọ̀, tó fẹ́ pè. I will give the number right away so that ẹ lè pè. Kì í sọ̀rọ̀ oògùn. Ńgbà ẹ bá kì wá, tẹ́ kí everybody, tẹ́ tì kàn gírí, wọ́n á kọjú sí yín, wọ́n á bù yín, wọ́n á bù yín ṣán. Èmi ti dejò olóró bí mo ṣe wà yìí. Tí n bá pàdé yín, máa bù yín ṣán ni. Kò sọ́wọ̀ fún yín mọ́. Òótọ́ Yorùbá náà ló ní tán pè ní bọ̀wọ̀. Àwa bọ̀wọ̀ fún àgbà, Ọlọ́run kọ́ wa mọ́ àtúnkọ́ra wa. Ṣùgbọ́n ibi tó dé tá a dé dúró yìí, ẹ ní ọ̀wọ̀ kankan lọ́wọ́ wa mẹ́yìn àgbà ìkà. Bẹ́ẹ̀ ṣe máa mórí mù wẹ́wẹ́wẹ́wẹ́ lọ́dọ̀ olóṣèlú kan gbowó fún yín, kẹ́ ẹ gbà á kínú yín dùn, òun lẹ̀ ń wá kiri kẹ́ ẹ máa fi oppress. Ẹ ṣòfò dànù níbi omi ẹ̀fọ́. Ẹ̀yin ìkà, ẹ̀yin ẹni ibi, ẹ̀yin ẹni ègbé, ẹ ṣòfò dànù ni. Ẹ wá gbọ́, ẹ̀yin gómìnà, tó bá wù yín, ẹ má gbé gbèsè. Ẹ̀yin gan ẹ máa gbà tí yín sẹ́mọ̀ pé mo ti sọ fún yín ṣáájú. Gbogbo kò sí ẹyọ kan nínú yín tó lẹ́mìí Ọlọ́run nínú. Ẹ̀mí méjì ló wà, ẹ̀mí Ọlọ́run àtẹ̀mí èṣù. Nínú yín kò sí kankan tó lẹ́mìí Ọlọ́run nínú. N táwa mọ̀ ni. Adẹ̀wárí nínú yín tó jẹ́ pé kó tó di pé ó dòṣèlú, kó tó dolóṣèlú, ẹ̀mí Ọlọ́run bá ṣiṣẹ́. Dúdú àti funfun ò lè ṣe pọ̀. Ńgbà ẹ ti dolóṣèlú, ẹ ti donírọ́, ẹ ti da pààyàn, ẹ ti dolè. Kò sí nínú yín tí ò pààyàn rí. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní governors, ẹ lè sọ either directly or indirectly, ẹ̀jẹ̀ ti wà lórí yín dáadáa, ó wà lọ́wọ́ yín, ó wà lórí yín. Upon that, after all, you are still the governor. Bíbélì làwa gbàgbọ́ nínú ẹ̀, ó ní ká fi ọlá fún ẹni tó ọlá tọ́ sí, adẹ̀fọ́lá yẹn fún yín. But look what is happening. Ìlú ìdọ̀wọ́ yín, state ìdọ̀wọ́ yín, Yorùbá land ìdọ̀wọ́ yín. Tẹ́ ẹ̀ bá lè join together, kẹ́ ẹ jọ gbé ìgbésẹ̀ tó níná nínú. Ẹlẹ́ṣẹ̀ Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn yín ti di yẹ̀yẹ́. Wọ́n ti bá yín ba yí Àmọ̀tẹ́kùn jẹ́. Àmọ̀tẹ́kùn lásán, wọn ò lè ta rọ́bà. Ẹlẹ́gbẹ́ Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ẹ ọmọ tó lọ yunifásitì tó dé, tí ò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, ẹni kó wá máa ṣe Àmọ̀tẹ́kùn. Kí ló jẹ tẹ́lẹ̀ ẹkùn? Kí ló mọ̀ nípa gbẹ́rẹ́? Kí ló mọ̀ nípa òkígbẹ́? Ọmọ bọ̀tá, ẹ lọ gbéyàn wá láti ọ̀dọ̀ daddy ẹ̀ lẹ́kọ̀ọ́, ẹni kó wá gba iṣẹ́ Àmọ̀tẹ́kùn. Ẹ rí i pé nǹkan ń dààmú gbogbo yín pátápátá. Ẹ mọ ibi tẹ́ ẹ lọ. Òun ló jẹ́ kámọ̀tẹ́kùn kú. Kò sí kankan lámọ̀tẹ́kùn mọ́. Ẹ gbàgbé Àmọ̀tẹ́kùn, ẹ gbàgbé Àmọ̀tẹ́kùn. Ẹ foríkorí kẹ́ gbé ìgbìmọ̀ tó níná nínú kalẹ̀. Gbogbo border tó wọlé Yorùbá, kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yín níbẹ̀. Bọ́n ṣe ń wọlé, wọn ò wọlé lásán, wọ́n ń kó ìbọn wọlé, wọ́n ń kó nǹkan ìjà, wọ́n ń kó wọlé. Ẹ̀yin ò mọ̀. Mo sọ fún yín lọ́dún kan gbà tán fún wa ní information, nígbà tá à ń gather àwọn intelligence kiri, tán sọ fún wa bọ́n ṣe fi mọ́tò tán fi load màlúù àti ìbọn, tán fi load ẹ̀ wọnú ṣáṣá lákùrẹ́ yìí. Kí lẹ ṣe lé lórí? Ń bá pariwo. Ìgbésẹ̀ wo lẹ gbé? Ẹ gbé ìgbésẹ̀ kankan. Bọ̀tà wa tún sọ eléyìí, mò ń tún sọ, Ọmọlúkà ń sọ̀rọ̀. Ẹ gbé ìgbésẹ̀ tó nínú. Eléyìí ń sọ̀rọ̀ Ondo State nìkan, kì í sọ̀rọ̀ Èkìtì nìkan, kì í sọ̀rọ̀ Ọ̀yọ́ State nìkan, kì í sọ̀rọ̀ Ọ̀ṣun State. You must unite and create a formidable force tó níná nínú, border patrol tó níná nínú, kan gbogbo border ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ wá sọ fẹ́ wá ní kán má wọlé. Ẹ gbogbo border yẹn pátá, ẹni tí ò bá ti nídìí kó padà. Tí ò bá ní tó fẹ́ wá ṣe ilẹ̀ Yorùbá, kí ló, what are the purpose? Kí ló mú bọ̀? Kí ló fẹ́ ṣe? Dábàá wíta ìwé ẹni Yorùbá, ẹni Nàìjíríà sọ yìí pé ẹni as a Nigerian, kò síbi tí ò lè gbé, kò síbi tí ò lè wọ̀. Ẹ á sọ pé kò síbi tí ò lè gbé, á sọ pé kò síbi tí ò lè wọ̀, but you also, as the chief security officer of your state, you have the right to return anybody out of your state.
Tó bá discover pé ó fẹ́ create a threat fún ẹ or wàhálà or inconvenience for your state, you have the right to send them back under the law, because you are the chief security officer of the state, you are the chief executive officer of the state. That two power belongs to you. You can use it to send them back. Not just you alone, gbogbo yín tẹ́ bá wá jọ unite, tẹ́ jọ ṣe, look how powerful, how positive ló máa mú jáde. Mo ń repeat ẹ̀ fún yín, ẹ̀yin tẹ́ ń wò mí. People are migrating massively to Yoruba land and they don't mean good. Ọmọbọ́láńlé ọmọ Ọláwùmí, God bless you for the gift. Wọn ò mean yín ní dáadáa. They don't mean any better or good thing to you. They are only here to destroy, to kill, to maim and to destroy whatever you have. I have told you many times. Bíbélì sọ pé ó ní olè kì í jà, olè kì í wá bí kò ṣe láti pa, láti kó, láti parun. I am saying this, ẹni tó bá létí ni kó gbọ́. Ẹ̀yin governors, àánú yín ló ń ṣe mí. O wá rò pé o ti ṣe governor tán. Mímíkò tó ṣe governor l'Ondo State is still living. Ṣẹ́gun Òní sì wà lẹ́kìtì, kò tí ì kú, ikú ò tí ì pa. Fáyẹmí wà lẹ́kìtì, ikú ò tí ì pa. Fáyọ̀ṣe wà ń bẹ̀, ikú ò tí ì pa. Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀, gbogbo yín lẹ máa jẹ pàṣán, ẹ ní mú jẹ, torí wàá wá jẹ́jọ́, wàá béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tí wọ́n wà ń bẹ̀, kí ni ìgbésẹ̀ tó gbé? Wàá jẹ́jọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló máa gbé nǹkan jẹ, torí bá a ṣe máa fà yín ya, ẹ ní lè bí ẹ sáré lọ gbé nǹkan jẹ ní kẹ́ ẹ tètè kú. I am saying this, ẹ rò pé mo kàn ń sọ̀rọ̀ kó lè dùn ni. I am telling you because ẹ mọ pains táwọn aráàlú ń pass through. You are on your own comfortable abode. You are in your comfortable house, sleeping, eating chicken and rice, vegetables lóríṣiríṣi, flexing, doing whatever you want to do, traveling wherever you want to travel, using the car of your choice. Ẹ mọ wàhálà táwọn aráàlú ń kojú. Mo ń sọ eléyìí fún yín ní kẹ́ ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Nígbà tó bá tó àkókò rẹ́rẹ́ márùn, a máa béèrè question lọ́wọ́ yín. So ó sàn ìwọ tó bá wà ń bẹ̀ ń sìn kó o tètè gbé ìgbésẹ̀ tìyẹ. Talk to whomever you supposed to talk to. Ẹ pè wọ́n, ẹ pera yín, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ foríkorí, ẹ fi kùn lukùn, kẹ́ fi ẹgbẹ́lẹ́gbẹ́, kẹ́ jẹ́ kájọ sọ ọ̀rọ̀ yìí síbi tó bá yẹ kó wà. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, tó bá dénú àdòdìndín. Ọ̀rọ̀ lọmọ elésì tì í jẹ. Mo ti sọ eléyìí tán, àrọ̀rọ̀ ọmọ kò sí ní tẹ́ fẹ́ fà wá ṣe. Ọmọlúkà ni mò ń jẹ́. Àkúrẹ́ lè mọ̀ ẹ́ gbé Yéṣu amúmiche àwòmọ́jú báyìí, òun lẹ́dìyẹ máa ń wo àgbàdo onú ìgò. Èní máa lùlù wọjà, ọ̀la máa lùlù wọjà, òun lélẹ́gbèdè máa ń ké tó fi ń dágbére fáyé. Ìjọ tẹ́lẹ́gbèdè bá tó lùlù wọjà, ọjọ́ yẹn lẹ tó lè fẹ́ mọ́mọlúkà ṣe anything. Bá ṣe ti ń bẹ, ó dọwọ́ orí mi. Àdàbí tí ó bá ti ṣe rere ilẹ̀ Yorùbá ni mò ń wá. Àdàbí tí ó bá ti ṣe òmìnira ọmọ Yorùbá ni mò ń wá. Àdàbí tí ìyà tó tinú ìyà wá tí ò bá kì í jẹ ọmọ Yorùbá. Àdàbí tí inú Ọlọ́run bá dùn síbẹ̀ ẹ ṣe ń darí wa nílẹ̀ Yorùbá, òun nìkan ni gbogbo yín fi lè escape ẹ̀. Láì sí bẹ́ẹ̀, ẹ ní mú jẹ, ẹ jẹ kí ìyà lọ́wọ́ wa. Kì í ṣe ẹ bá dọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló mọ irú punishment tó lè fún yín, but nílé ayé yìí, ẹ máa jẹ fòó ìyà, ẹ ní mú jẹ. Á dí pẹ̀lú yín ní lẹ́kùnrẹ́rẹ́. Ẹni bá fẹ́ pè, ó lè pè 07046092484, 07046. WhatsApp ní kẹ́ ẹ ti pè o, 07046092484. Ó yá, ẹ má jò pẹ́. Ó yá, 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 yá. Ẹni tó bá fẹ́ pè wá kó pè. Mi ń waste time o. Tí mi bá ti rí call, mo cut ẹ off nìyẹn. Kí lẹ advice yín? Kí lẹ fẹ́ fún wa? Ó yá, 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 ìbájọ́ wọ́ wá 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 wá. Ẹ mọ̀ pé mi fẹ́ kí program ò pẹ́ mọ́ torí data ti fẹ́ gbaṣọ lọ́rùn àwọn. Data fẹ́ gbaṣọ lọ́rùn mi jàmá wà. Data fẹ́ gbaṣọ lọ́rùn mi jàmá wà. Data tí mo ṣe lánàá o, ó ti tán lónìí. Data fẹ́ gbaṣọ lọ́rùn mi jàmá wà. Ó yá, ẹ mọ́jò pẹ́, ẹ mọ́jò pẹ́. Ẹni bá fẹ́ pè wá kó pè wá wọlé.
Ní lágbára àti àwọn èèyàn dẹ̀ ti ń pè ó. Óyá, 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 ẹ jẹ́ á gba ìpè bíi méjì tàbí mẹ́ta. David Sotunde, God bless you for me. Gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá tẹ́ dúró tán, ẹ tí ì rí kankan, àwa máa jáde. Ìfẹ́ inú Ọlọ́run ni, kì í ṣe ti ènìyàn. It is just the will of God. This one no be say na man dey talk, na kini kan. Na God will that Yorùbá is an independent nation. Òyìnbó ló fagídí so wá papọ̀ torí ẹ̀rù wa ń bà wọ́n. Wọ́n ń wo pé people yìí máa challenge wa o, these people go challenge us o, make we no allow them to. Ní tí wọ́n bá débẹ̀ nìyẹn tán fi sọ gbogbo ẹ̀ tán sọ tán da tán dojú ẹ̀rù. Irọ́ ni wọ́n sì pa, wọ́n ń ṣe lásán ni, a máa borí. Ó yá, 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 ìpè wá wọlé. Stephen Ayanṣíjì, God bless you, thank you for the gift. Àbí yeah. Táíwò Kíkẹ́ Fásánmi, kí ni ń ṣẹlẹ̀? Ó yá, ìpín ètò yìí. God bless you. Ẹ̀yin tèmi nínú TikTok, kò ní bàjẹ́ fún yín. Kí ló ṣẹlẹ̀? Ẹ pọ̀ náà. Ẹ bá mi, ẹ ṣe kí ni? Ẹ gbé mi tràbà, ẹ gbé mi tràbà, ẹ bá mi tẹ, ẹ tẹ, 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 tẹ. Ẹ̀yin tí YouTube, mi ò rọ́wọ́ yín o. Ẹ tẹ, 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 bá gbé mi tràbà, yéé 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 yéé. Ẹ gbé mi tràbà, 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 ẹ gbé mi fò. Tí ò bá ti sẹ́ni tó fẹ́ pè wá, kò sí wàhálà. We round up. A máa round it up. Táṣẹ́rẹ́, Táṣẹ́rẹ́ ń ṣọpẹ́, God bless you for thank you for the gift. Thank you, thank you, thank you, thank you. Ó yá, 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 ẹ bá a pè, ẹ bá a pè, ẹ bá a pè, ẹ bá a pè. People yìí ń wọlé o. Mo rántí ọdún kan tí mo ṣe fídíò fún yín tí mo ní ẹ wò wọ́n bí wọ́n ṣe ń wọlé Yorùbá. Mo ṣe fídíò, àbẹ́ rí fídíò. I am saying this torí pé kí ni, bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Ta ló tún ṣe pọnpọnpọnpọn? Kò sí speaker o, ẹ má bínú o. Yín kàn gbé sí speaker ni o. À ń gbọ́ yín o. Ẹ ṣe gan o. Láti ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Láti Kuwait.
Ok, láti Kuwait. Ẹ ṣe gan. Ó yá, gbóhùn sókè, à ń gbọ́ yín.
Nǹkan tí mo fẹ́ dá sí ni wípé àwọn bàbá yẹn, wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá, wọn ò fẹ́ kó dúró, nítorí pé àwọn fi àwọn ọmọ wọn, wọ́n fi wọ́n sí big big position.
Ẹ o.
So wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ máa àwọn tó suffer yẹn, wọn ò fẹ́ mọ̀ bí àwọn èèyàn suffer nítorí pé àwọn ọmọ wà ní big big position. Ẹ wo ìyá mi tó bá tó jìyà, tó rán ọmọ lọ sí yunifásitì. Ìyá kan náà ló ọmọ mẹ́ta àbọ̀mọ mẹ́rin ló lọ sí yunifásitì, tó jẹ́ pé ìyá yẹn ló tún bọ́.
Òun ló tún bá àwọn mẹ́rẹ̀ẹ̀rin, bẹ́ẹ̀ ni.
So àwọn òun ló tún bọ́ wọn bẹ́ẹ̀. So àwọn òkè ẹ̀ nípa láìpẹ́ káwọn ṣáà ti wà òkè, àtàwọn politician yẹn tó ṣáà ti wà òkè, wọ́n ti máa kó owó nǹkan táwọn mọ̀ nìyẹn. So orí àwọn ẹ̀ tó sọ pé ká má bọ́ àwọn àgbàlagbà, èmi wo pé orí àwọn bàbá yẹn ló yẹ ká fi kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ah, tá a ti bẹ̀rẹ̀ lórí wọn, èpè, à ń sọdún èpè lọ́wọ́.
Àbórí àwọn politician yẹn, torí wọn fẹ́ ká lọ, torí ìjẹkújẹ tí wọ́n jẹ.
Bẹ́ẹ̀ ni.
Torí owó tí wọ́n ń rí, wọn ò fẹ́ ká lọ, torí wọn ló yẹ ká fi bẹ̀rẹ̀. Kí bàbá Akíntóyè kan fi àwa ọ̀dọ́ sílẹ̀, kó jẹ́ ká fẹ́ fẹnu wa, kọ́ wọn sọ kọ́ má ní ká má bá àwọn àgbàlagbà. Àwọn àgbàlagbà yẹn gangan ní problem ta ní.
Àwọn níṣòro wà.
Issue ta ní ní ilẹ̀ Yorùbá, àwọn nìṣòro wa, àtàwọn àgbààgbà, àtàwọn politician, àtàwọn tó ti jẹ tẹ́lẹ̀, àtàwọn tó wà ń bẹ̀ lẹ́sẹ̀, gbogbo wọn gangan gangan, àwọn gan ló lórí ìṣòro ta ní nílẹ̀ Yorùbá gangan fúnra wa. Àwọn gangan ló yẹ ká jẹ́ kọ́kọ́ dá sẹ̀ríà ká kọ́kọ́ mọ ilé tí gbogbo wọn ń gbé, hòtẹ́ẹ̀ tí wọ́n máa ń lọ, tó ń gbóbìnrin lọ, tó lọ sùn síbẹ̀. Gbogbo ẹ̀ pátá ló yẹ ká ṣọ́ gbogbo ẹ̀ everywhere, ká ṣọ́ ibẹ̀ ló yẹ ká fi lọ máa dá sẹ̀ríà fún wọn.
Ẹ o.
Ọ̀ nídìí kan nà wọ́n, káwulẹ̀ pa wọ́n, torí wọ́n ti ṣe ìjàmbá gidi, wọ́n ti ṣe fún wa nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò kí ẹ̀ nípa aláìsí, wọn ò kí ẹ̀ rárá rárá. Táwọn bá ti rí, tó bá ti wà òkè, tó ti káwọn ọmọ wọn lọ sáàbùrọ̀ tó àwọn ọmọ tó ti torí ẹ̀ ń kówó yẹ, wọ́n ò dẹ̀ mọ̀ pé gbogbo owó tó ń kó yẹ, gbogbo ẹ̀ pátápátá la máa nígbà tá a bá gbalẹ̀ Yorùbá, gbogbo owó yẹ pátápátá, owó yẹn kò ní wúlò fáwọn
Kò ní wúlò fún wọn, àwọn ọmọ wọn gan ò ní rí iná.
Because a máa wá gbogbo ọ̀nà ibi tó ń kówó yẹn tí wọ́n ṣe ń ṣe. Èmi tí wọ́n fẹ́ sọ fáwọn mẹ̀kúnnù ni wípé ilé wọn, gbogbo ọ̀nà kówó pamọ́ sílé. Gbogbo àwọn politician yẹn, wọ́n kówó pamọ́ sínú ilé.
Ilé, wọ́n kówó pamọ́ sínú ilé, gbogbo wọn ni wọ́n kówó pamọ́ sínú ilé tó nínú àwọn owó tó ń kó pamọ́ sínú ilé yẹn, a máa rí lò bẹ́ẹ̀. Gbogbo àwọn security wọn gbà tó bá rí pé kí náà gan máa sá lọ, because àwọn security yẹn gan ìyàgbọ́n ń jẹ wọ́n. Gbogbo most of them, àwọn security wọn ò ní choice torí pé wọn ò mọ ibi tó ń lè lọ fún ọmọ kan tó fẹ́ ṣe. Tó bá sọ pé wàhálà ṣẹlẹ̀ lórí tẹ́wà, àwọn security yẹn wọ́n máa join wa because ìyà náà ń dà wọ́n náà.
Gbogbo ṣó yọ ẹnìkan lẹ̀ ni? Kò yọ anybody lẹ̀ o.
Àfẹ́ tó bá jọ máa lè nínú wọn nìkan. Àfẹ́ tó bá jọ máa lè nìkan nínú wọn nìkan yóò ní support.
Ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé gan mọ́mí wa láti Kuwait. Ẹ ṣé, God bless you. Ẹ ṣé. Ẹ jẹ́ ká gba ìpè ẹyọ kan sí i ká lè máa tẹ̀síwájú. Just a call. Be safe. Send a request sí mi, màá bring you in, so it won't take much time. Ẹ kàn send the request. Be safe, I will bring you in. Ẹ send the request, màá gbé yín wọlé. Be safe. Okay, ó ti send yẹ. Be safe, you have only 3 minutes to speak. Can round up. Ẹ ṣe, ẹ sọ̀rọ̀ sókè, a gbọ́ yín, à ń gbọ́ finifini ni, kò loud.
Ọ̀rọ̀ tó ń disturb èmi gan náà ni.
Yà, a ti ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn.
Mo ń try láti bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn tí mo rò pé wọ́n lè gbé gbèsè. Torí èmi mo ní security background. Ẹ sọ ju bẹ́ẹ̀ lọ.
Ó dáa.
Mo dẹ̀ mọ mí ní pé káwọn èèyàn máa invade the space ẹlòmíì ní large numbers gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. In the run up to, in fact, you even gave us data, scary data, that in a particular year about 1.2 million people ló
Yes, no migrate wọ Yorùbá land.
Òkè Ọya tí wọ́n wá sílẹ̀ Yorùbá. A dẹ̀ fojú pé we are all Nigerians, we are all Nigerians. We are all Nigerians. Àwọn Fúlàní gba gbogbo rural areas.
Ẹ wọ́n gbà mọ́ wa lọ́wọ́.
Àwọn ọmọ Ìgbò wọ́n invade urban areas wa. Kí wá ní ti àwọn ṣí àrònú àwọn ọmọ wa kí ló máa kú fún àwọn ọmọ wa? Àwọn à ń ta, wọ́n ń talé, wọ́n ń talẹ̀ fún àwọn ọmọ Ìgbò nílẹ̀ Yorùbá. Ìdí ní mọ̀ pé Nàìjíríà ni gbogbo wa. Gbogbo wọn yẹn ló ní agenda o.
Gbogbo wọn ni.
Gbogbo wọn ló ní agenda. Nígbà tí election ẹ̀ parí sí, torí pé Tinubu wà bẹ́ẹ̀, a tún ti lọ sùn, a tún ti lọ sùn. Ìgbà kan wà, ṣe rí èyí tẹ́ sọ yẹn pé kìíní, tẹ́ bá notice àwọn tó ń ta fruit, àwọn tó ń ta watermelon, tó ń ta carrot, tẹ́ bá lọ sílẹ̀, ìgbà kan mo káàkiri Ìbàdàn, Ìbàdàn mò ń gbé, Òṣogbo, Èkó, mo rìn káàkiri, mo discover pé àwọn tó ń ta fruit yẹn, wọ́n position wọn sí àwọn intersections. They are there to spy on you. Ẹ̀rí pé wọ́n kàn ta fruit ní irọ́ ni. Wọ́n position wọn. Then àwọn ibìkan wà tó yẹ pé wọ́n ti kó bọ́n wọlé, just like you said, lẹ́kọ̀ọ́ gbogbo àwọn yẹn. So mo á sọ fún bàbá àgbàlagbà wa kan, ṣé ẹ̀dá bá ní ká máa bọ́ àwọn bàbá yẹn, àwọn bàbá yẹn kan ti dàgbà, wọ́n ti weak. Solution ni ká máa wá. We understand that.
But they are still speaking for us. Àwọn ló sì ń sọ̀rọ̀ fún wa. Ìdí tá a ṣe máa wọ́ wọn nìyẹn.
Kábíyèsí wa kan gan tí mo mọ̀, mo jẹ́ kí mo lọ ta wọn lólobó pé ẹ̀yin bàbá yìí, ẹ̀yin kábíyèsí bẹ́ẹ̀ náà ni you are traditional rulers. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ mà lélẹ́yìí, ṣé a máa ṣe máa wòran lélẹ́yìí tí wọ́n máa gba ìlú wa mọ́ wa lọ́wọ́, tó máa gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́? Àwọn pípọ̀ yìí máa lájẹ̀dá. Àwọn èèyàn lọ, wọ́n lọ ń ba mọ́nú igbó. Okay, now even olórí òkùnkùn fúnra rẹ̀ tí o ṣé kò yé ni pé tó bá fẹ́ destabilize ìjọba yìí, tó bá pè wọ́n fún àwọn ọmọ yìí lóru nílẹ̀ Yorùbá, tó bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wa, kí la fẹ́ ṣe?
Kò sí o.
Táwa ò dẹ̀ ní prior plan, táwa ní anything, akọ̀jókòó tẹ̀tẹ̀rẹ̀ àwọn wọn tí wọ́n mo dẹ̀ mo believe pé nǹkan tí wọ́n fẹ́ ṣe gangan nìyẹn. Tó bá rí pé àwọn fẹ́ dájú ìjọba bàbá bàbá yìí, wọ́n lè gbébọn fún àwọn ọmọ wọn tó ti wà ní gbó.
Wọ́n ti ní already.
Gbébọn fún wọn lóru. If tí wọn bá ti ní already.
Wọ́n ti ní.
Àsílákọ àsílákọ, àwọn wọn rán. So ó dẹ̀ ń dùn mí gan, even a ní framework láti defend ara wa.
Ń bò bí tí Yorùbá ti ń bára wọn jà, ọ̀tẹ̀ náà ń jà, party náà ń ṣe kiri. Wọ́n ṣe party kan pa màlúù 10.
Fún gbogbo ilẹ̀ Yorùbá láti defend ara wa, a ní. Ẹnìkan náà lóun, ok, bàbá àwọn ti yẹ president sí báyìí, ṣé kí wọ́n ká wá di ẹrú fún àwọn ọ̀rọ̀ tẹ bá kó mẹ́ẹ̀kọ́ lẹ́yìn ọdún 2, 4 àbọ̀
Àbí ọdún 8, kí ló kù?
Máa ṣẹlẹ̀ sí Yorùbá, ṣe mọ̀ pé àwọn people yẹn, nǹkan tó máa fẹ́ ṣe, ní tí wọ́n máa fẹ́ ṣe sí wa tí àní lè challenge wọn mọ́. N táwọn dẹ̀ fẹ́ ṣe ni pé kó jẹ́ pé àwọn nìkan ló máa lead Nàìjíríà ní forever, tá a lè ṣe kankan. So we need, a ní láti renew push wa pé a fẹ́ nílẹ̀ Yorùbá ti wà. We want that. Even this so called regional government, èmi ò believe inú ẹ̀ o. Èmi ti lose faith in Nigeria.
Kò tiẹ̀ sí tó ń jẹ́ regional.
Mo bó ṣe rí.
Kò sí tó ń jẹ́ regional.
Mo ṣiṣẹ́ federal.
Kò sí tó ń jẹ́ regional.
Àwọn ẹ̀yà míì, wọn á gang up against ẹnìkan tó jẹ́ ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wọn á jẹ́ máa wòran.